Ọmọ Ibo, ọmọ ńlá, ẹja ńlá, irú pọ̀, ìdí pọ̀, ẹ wo kébé, ṣèbí tọ́lá ṣadé nìyí. Ọmọ Ibo, ọmọ ńlá, ẹja ńlá, irú pọ̀, ìdí pọ̀, ẹ wo kébé, ṣèbí tọ́lá ṣadé nìyí.
Ṣo lè bèrè mi lọ́wọ́ Marias àbí lọ́wọ́ kò gbàgídí? If you talk too much, you go collect. Ṣo lè bèrè mi lọ́wọ́ Marias àbí lọ́wọ́ kò gbàgídí? If you talk too much, you go collect. Oh.
Thank you, Gary, now you dey send me Gary. Thank you, Gary, now you dey send me oh.
Sai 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 sai. Start stop, start stop. Jama'a, kowannen ku ya kama shan gari, a sha gari, a sha gari. Domin shi ɗin yanzu sarki ne.
In ji Ahmad Makama Jidali.
Inna ma kamata da shan dan ubanka.